Láyé.
Ibi ayé mi lọ a ò mọ̀ o.
Òwú funfun ṣèwádìí dúdú.
Ibi ayé mi lọ a ò mọ̀ o.
Ìgbẹ́ ewúrẹ́ nídìí ọmọnìyàn.
Ibi ayé mi lọ a ò mọ̀.
Alábí.
Ọmọọba, ọmọ Yorùbá lèmi náà jẹ. Ó ti mọ̀ pé tọkọ bá ti mojú aya tán, alárinà yẹ̀bá ni. Mò ń lọ sórí sábà yìí. Mọ̀ pẹ́ o, tó o bá ti wá pẹ́, ó bá mi lé ẹmu torí lẹ́yìn iṣẹ́ fàájì ló kàn o.
Ọ̀rẹ́ mi Alábí, ìyìn pẹ́.
Ó dà o, n ò fi yín lẹ̀ o, ẹ kú gbádùn.
Arẹwà, lójú wo gan la fẹ́ ṣe lè dà? Èmi ọmọlá nínú ìlú wa yìí, ká máa dúró lẹ́bàá ọ̀nà, dúró lábẹ́ igi. Ilé òótọ́ sọ èmi ọmọlá. Ṣe ló ṣe bí bẹ́ẹ̀ ni wípé kájíjọ máa gbé lọ́kọ àti láya, kó ti máa bímọ fún mi lọ́dẹ̀ mi.
Adékúnlé, ọmọ tí ń sọ ọ̀kánjúwà ní ń bọ ọjà bó ti wù kó pẹ́ tó, iná ilé rẹ lẹ́ran ọkọ mi ò yà gbẹ̀yìn. Kí ni nǹkan lójú ọ̀dọ̀ náà ní ń padà sí.
Lóòótọ́ ni, àmọ́ ìrètí pípẹ́ á máa ṣọkàn láàárẹ̀.
Olólùfẹ́ mi, lóòótọ́ ni, ṣùgbọ́n bó ti wù kó pẹ́ tó, ọ̀dọ̀ náà ní ń padà sí. Inú kádìjú kàlà ẹ̀ kò máa sí tẹ́lẹ́dọ̀ ò lè ṣe. Bàbá mi ó ti máa wá mi nù jẹ́ tètè máa lọ.
Èmi náà mi sọ pé màá dá ẹ dúró, ọkàn rẹ ló fà mí, aya mi. Báńkì bàbá o, báńkì bàbá o, ó dàbọ̀.
Bá a ṣe ṣe Làwí ẹnìkan ìyá àná ẹ lò lódì àbọ̀rọ̀ mi ò yọ níbi odúólé ni odúólé. Ó ti sọ̀rọ̀ ṣáàdùn lórí ẹsẹ̀ rẹ báyìí, mi náà fara mọ́, kò ju bẹ́ẹ̀ lọ, ó kò ju bá ń lọ.
Olóyè, ebi ń pa wá ń lù yìí. Ẹ wọ àwọn ìlú kéréje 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 wọ̀nyí, inú wọn ń dùn pa àti ìlọba o. Nítorí kíni gbogbo ìṣàkọọ́lẹ̀ wọn, wọ́n jẹ́gun sọ́dọ̀ wọn ni wọ́n ti mọ̀ pé wọn ò ní mú. Wọ́n ti mọ̀ pé tábà ti lè lọ́ba báyìí, wọ́n mú wánu. Bàbá, ẹ̀já wa gbọ́n dá sí kínní.
Ìṣàkọọ́lẹ̀ ò lè wọlé bó ti wí, ìṣàkọọ́lẹ̀ ò lè wọlé bí ọba sọba lórí pò, ta ni wọ́n wà gbé ṣàkọọ́lẹ̀ fún? Nínú èrò mi, mo ti ń rò nínú ọkàn mi pé ó ti pọ́dún 3 báyìí.
Mẹ́ta ni.
Tí ò ti sọba lórí pò, kí là á mọ̀ wá jẹ? A sì lè mọ̀ wòlúran ẹni ó sì wá èso lọ ni ò tí ì dé yìí. Àmọ́ ọ̀nà tí a bá wá gbà tí a rìn tí gbogbo nǹkan fi tùbàtùṣe náà ní kájọ fèròpèrò. Àbá tèmítèmí fẹ́ mú wá òun ni wípé ní ká ránṣẹ́ pé awo káwọ́ wá bá wa dífá, kọ́ bá wa wọ́nà tá a bá gbà tí gbogbo nǹkan ó fi rọrùn. Ìṣàkọọ́lẹ̀ ò lè wọ̀lú o, láìsí sísàkọọ́lẹ̀ kò sí ní táwọn olóyè ọmọ jẹ. Àbọ̀ ọ̀bọ̀.
Yóò dáa fún yín. Bẹ́ẹ̀ ṣe wí nǹkan láṣẹ o. Lónìí lónìí kò ní dọ̀la.
Ẹ ṣeun.
Gbogbo àwọn olóyè tó kù ń rèé sọ fún wa. Àgbà ń bọ̀ láwa ti jókòó ṣe ìpàdé o.
Tó mọ̀ mọ́ gbọ́lúkọ̀sí mo látún ti ṣèpàdé jọ̀dọ̀ mi ní àyè lọ. Àkókò lè ráàfin wọ̀ láì jẹ́ pé ọba wà ń pè bí. Gbogbo àtúnṣe tó yẹ ká ṣe láàfin ó dìbò ọba bá wọ̀ pè bí ká tó lè ṣe. Àbẹ́ ẹ̀gbọ́ bí ààyè náà láti ṣe. A gbọ́dọ̀ ránṣẹ́ sí àwọn yòókù wa náà. Ẹni ọba ti rí ọdọ́dọ̀ wọn, ẹni èmi náà bá ti rí wọn pè, àjọsọ kájọ pàdé ní àhín, ká sọ ká forí ẹ̀gún síbì kan, kò ju bá ń lọ.
Lónìí ni kò ní dọ̀la.
Ẹni tá a fẹ́ tí ò.
Kíkà. Arẹwà.
Adékúnlé, ìwọ ló ń ṣe báwọn sí mi. Akílé tó fi ń dáyà já mi. Ìwọ má máa ṣe báwọn mọ́, ó ti dáyà já mi jù.
Àní má bínú sí mi, mo ṣáà ti bẹ̀ ọ́.
Ìbò ló wà náà, ìbò ló sì ń bọ̀?
Kò síbi tí mo lọ, ìwọ náà ni mo tọpasẹ̀ wá sí àyìn. Ìgbà tí mo rí ọ tó ń bọ̀, ipò fẹ́ wá jáwé, mo fi tọpasẹ̀ rẹ̀ wá sí àyìn. Kò síbi tí mo lọ.
Ọjà náà já mọ́ lọ.
Gbé wá, tí n bá ẹ gbé.
Ó wàá bá mi gbé, ṣé wọn ní máa bú mi báyìí?
Wọn ò lè bú ọ. Aya ọlá ni ọ, kíkẹ́ ni wọ́n kẹ́ aya ọlá.
Ifá ìléwu nú, ó sì ní àtúnṣe tó lójú ọ̀nà. Ó ń jẹ́ kí n máa jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé nígbà ọ̀rọ̀ ti sojú ètùtù délẹ̀ lánàá tó di pẹ́ni tó wọgbó ọ̀padà mọ́, Ifá kín gbogbo ìlú lẹ́yìn, ó sì ti rojú nǹkan tó tọ́ láti ṣe. Ó ní tá a bá bọ́ nínú èyí, Ifá ní odindi ẹni láfi dín.
Odindi ẹni.
Ènìyàn abẹ̀mí. Ó ní sì ní tá a bá sì ti ṣèyí, ẹ má fi ọwọ́ líle mú ẹnikẹ́ni ẹnikẹ́ni láti wí pé òun ni kó wá lọ rè wá nǹkan wọ̀nyí wá. Fúnra rẹ̀ ni ó finú fídọ̀ fara rẹ̀ kalẹ̀, ó ṣe tán láti ṣe fún ìlú. Bọ́rọ̀ bá sì ti wá dojú bẹ̀rùn, ẹ máa di àwọn nǹkan tó ṣe kókó mú, torí ká tó rẹ́ni tí ó fẹ̀mí ara ẹ̀ lẹ̀ fẹ́mi ìlú ó sọ̀mọ́. Tó bá sì ti gbà láti ṣe yìí, á pẹ̀lú ètùtù tí ó kojú ẹ̀, ó bù ṣe kò jù bá ń lọ.
Àwòrán tí wàá jẹ fẹ́ yẹ.
Ṣé ẹ bá tún rí wí Ifá létí o.
Tó awo, ẹ máa wọlé o.
Ẹ ṣeun.
Ẹ kílé o.
Ẹ ṣeun.
Ẹ kílé o. Àṣìpa, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o.
Orú èmi lójú.
Kí ló rú ọ lójú ń bẹ̀? Ẹ máa gbọ́ mọ́. Awo ti yànnà náà rọ, ó sì sọ ó yé wa yékéyéké. Àbẹ́ ẹ̀ gbọ́ bí gbogbo alásámọ́nú wàhálà tí gbogbo wa kó sí, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣùgbọ́n ní ìsìn, ọ̀nà àbáyọ ni awo sọ̀kalẹ̀ yìí pé ẹnì tí ó wàá tú wa kúrò nù dé tá a wà yìí, odidi ẹni ni òun ni ó rèé ṣètùtù náà tí Elédùmarè ó fi yọ wá nú àdánwò ọ̀hún.
Ẹ dákun, bó ti á wá rí, kí láàṣẹ sí gan-an?
Yóò kù sọ́wọ́ àwo.
Báwo lẹ ti ṣe wá rò pé yóò rọrùn láti rí odidi ẹni tí ó fi ra ẹ̀ lè fẹ́ tìtù láàrin ìlú?
Bọ́dà ká tiẹ̀ wàá gbọ́ wípé àárẹ̀ èèyàn bẹ́ẹ̀ tó fara rẹ̀ kalẹ̀, èrè dáná lágbo kàlù ẹni bẹ́ẹ̀.
Yóò dáa fún àṣìpa, ọ̀rọ̀ tó dùn lẹ sọ. Bọ́rọ̀ bá wá rí báwọn, ẹni yòówù tó bá fara rẹ̀ kalẹ̀, sọ̀rọ̀ mi ti yé yín, tá a fi yọnú àjàgà tá a wà ní ìsinyìí.
Tó gbẹ́bọ.
Ẹ kí ló kù mbẹ? Ẹ bí ìdílé tiẹ̀ náà bá ti bá ń jọba ńlẹ̀ yìí, tó burú jù ni.
Ọ̀rọ̀ tó tó ọ̀rọ̀ lẹ́gà yìí wà nù tọ́sùn tó.
Ẹ lẹ́ o.
Ibi la fẹ́ rí gbọ́.
Ẹ lẹ́.
Ó kù bí ajá.
Ẹ ti wọ yìí, ẹ wọ yìí. Àdúpẹ́ àwọn àpapọ̀ Olúmọ̀yè, àwọn ni wọ́n gbé èmi àgbà ẹrú ọba aláàgó ni wọ́n gbé ń jáde. Wọ́n wá ní ká sọ fún yín tọmọdé tàgbà yín yí pé ńgbà tí àwọn ìdílé àjẹun tí ọba kàtà ti wọgbó lọ tá a rí mọ́ tá ló ti kú ọ̀hún. Wọ́n wá ní ẹni tó bá lè fara rẹ̀ kalẹ̀ láti gbé tutù lù, àjẹ́ yí pé ìdílé tiwọn náà máa jọba, bó tiẹ̀ jẹ́ pé ẹni tó bá gbé òkú dànù, ṣùgbọ́n ẹni tí ó bá tún kù nílé wọn yóò máa jọba.
Ta ni wàá fẹ́ ara rẹ̀ lẹ̀ láti lọ gbẹ́bọ kú?
Mo wíire mọ bí mo wíire, ó kù sí i lọ. Kẹ́ẹ̀rẹ́ o ẹ̀yìn, kẹ́ẹ̀rẹ́ o ẹ̀yìn.
Àti ẹ̀dúpẹ́ ẹ bàbá tiẹ̀ rẹ́ni tó fara rẹ̀ kalẹ̀ báyìí nísìn, ebi ló tiẹ̀ kó òun oko ológun pé àti ẹ̀ lólórí tí gbogbo ìlú àmọ́ náà tó yí apò tó ń fẹ̀tọ́ ìlú dùn wá. Elédùmarè ó bá a dá sí èrè tí ń bẹ ńlẹ̀ yìí.
Àjíkè ní tọ́bẹ̀ wù ẹran náà ń ṣe bẹ́ẹ̀.
Àṣàbí mi ọ̀wọ́n.
Àjíkè ní tọ́bẹ̀
Ìfẹ́ rẹ ọmọ máa ń ṣe bákanbákan ló kan àyà mi.
Ẹ wo èèyàn
Ẹ jẹ́ mọ̀ pé tí n bá ti díjú wẹ́ báyìí, ìwọ ni mò ń rí. Wo sórí jọjẹ yìí, ó ti fẹ́ sún mi, ìgbà kan ló wù mí.
Mo ti máa ń dá ọkùnrin mi lẹ́nu tí n bá rántí ẹ lọ mọ́ náà tó ní ìgbà náà lọ́gbẹ́ kí káṣí eré mi àti bá ṣe ń fẹ́ra wa yìí n tó wù mí kí n gbà ọ́ tán.
Tó o sì máa rú èèyàn tọkọ tèmi ṣe nù.
Èèyàn wo lọkọ rẹ?
Ọkọ mi Àlàbí, ọmọ Ajíbógun sọ̀rọ̀.
Baálé mi mọ̀ séèyàn rírọ̀ débi ibẹ̀ wọn.
Èmi náà lè.
Ilé fọkọ mi lẹ́.
Èmi náà lè. Ìjẹta tí mo ní ẹ wá rí wọn. Ìyá ẹjọ́ mọ̀ pé mo kàn rà ń ṣiṣẹ́ lọ báyìí, mo bá sì tògbó wẹ́ẹ́, ìwọ lọ wá sókun àyà mi, ó wá dàbí ẹni pé àjọ wà ní.
Má jẹ́ nkìtàn.
Má máa kọ́kọ́ sí ti a máa. Èmi ọ̀tọ̀ lórí ọmọ abéwé sọ̀rọ̀ ògùn lọkọ̀ tí èmi ń béwé sọ̀rọ̀ ni owó tó ń bẹ.
Kíni ọmọ pé bí bàbá rẹ ti dàgbà tó bí màá sábà ọkọ mi ni.
Bàbá mi, èmi ò lè sábà rẹ̀, àwa ló lọ àtúnjẹ gbajúmọ̀ abọ́ rẹ̀ lòun ètí wà ní ọmọ àṣàkọ tí ń lu yìí.
Àbí ọmọ màá dé fúlà bá wọn tó bá wà dọ̀dọ̀.
Wò lẹ́gbẹ̀ẹ́ mi, mo bá ń rálẹ̀ mo ojú tí wọ́n là mí ní àlámọ̀ gọ̀ ọ́, Àṣàbí ọlọ́mọ yìí ọ̀pá mi.
Àdìo ò lè kú. Bàbá mi ti fi mí fọ̀rọ̀ ẹ̀wọ̀n kan tó kú. Wọn náà sì mọ̀ pọ́kọ mi èsè èèyàn lásán. Torí ẹ̀ ní ìgbà tó rán mọ́ sí mi, torí ẹ̀ ní ọ̀jẹ̀ wọn á dọ́ ọ lóhùn. Lógun lẹ́kọ̀ọ́ ọ̀tá gbogbo ọkùnrin kàkà láyà. Àwọn eléyìí ń lé fọkọ mi lẹ̀.
Ẹ kéwé tí ọ̀rọ̀ ayé tiẹ̀ wo ló lè filẹ̀. Àṣàbí, kí ló dé tó o lò lẹ̀kẹ̀?
Ìyàwó mi Ìyálé mi
mo ṣe máa ń gbé jọ.
tó ti yá.
Ẹ wò ó kèésì ìyẹ̀kú díẹ̀.
Ẹni sùúrù fún adìẹ o.
Ẹ sì bá ṣe bí ẹjọ́ máa méjèèjì tó kí tẹ́ẹ̀jọ́ máa rí ara yín tí ò ní díjà tẹ́ ìjà mi.
Ìjà agbẹ́lọ̀jàrú ẹ̀ bó ṣe dànù àdèdè ni ìyàwó ọkọ kan náà wọ́n máa já. Ní ìsìngbè mi, ìyàwó mi tá a jọ múra, tá a jọ jáde, ta ni ọmọ ibi tá a ń lọ.
Eléte lẹ́yìn ó gbé.
Bó ṣe dànù gbọ́n náà wo bàbá tí a fi á fún.
Èmi ọ̀tí Ọlọ́run ọba ti ń ṣe bó ṣe ń ṣe òun kékeré lówó.
Ìyáálé mi, bó o ní sẹ́ ká máa lọ.
Yóò ṣe díẹ̀ sí i. Èmi náà lórí kò fi lọ́rùn lẹ̀.
Èmi ká fẹ́ gbọ́n tẹ́ wí ni.
Ara wọn ní tí a ní ẹ̀ ẹ sẹ́yìn àbálọ́lọ́wọ́ ẹni sọ̀rọ̀sọ̀rọ̀ làádá.
Inú mi ti ẹ̀dùn, ara mi dùn mọ́.
Ọ̀rọ̀ kan máa ń ta kàngbọ̀n nínú mi lóòrọ̀ yìí. Alágo ọba ṣe ló lu aago nínú ìlú. Èmi náà bá súnmọ́ bẹ́ẹ̀ pé kí n gbọ́n tó ní sọ. Ó ní pẹ́pẹ́sẹ́ o, ìdílé tí ó bá lè fi ẹ̀mí rẹ̀ lẹ̀ fún ìlú àti inú ìdílé ọ̀hún wọ́n ti máa yan ẹni tí ó jọba nínú ìlú wa yìí. Nígbà tí ẹni tí wọ́n rán lọ àti lọ mú èso ògìrò tí ó kọ̀ tí ò dé.
Níjọ́ àti dálẹ̀ ẹlẹ̀ yìí, bọ́ba bá wàjà tá a fẹ́ fọba míì lójú òye, ẹnìkan wọnú igbó ńlá lọ, yóò lọ rí wá èso ògìrò. Èso ògìrò tún lílọ tó bá lọ yìí kò dájú pé yóò padà. Bọ́ bá sì padà, ìdílé wọn ni wọ́n ti yan ọba. Ṣe àìlọ́ba lóyè pẹ̀lú aago tí wọ́n lù ó sì kàn wọ́n.
Ẹ ṣeun bàbá mi. Kódà ìbéèrè tẹ́ béèrè o, òun mò ń retí kí n ti béèrè látàárọ̀. Ṣe rí èmi kọ̀ọ̀rọ̀ náà ní pé ìdílé wa yìí, èyí tó fi jẹ́ pé àwa ni ọba máa ń ránṣẹ́ ìyún bógun bá dé, ẹ̀yin lẹ́ lọ gbàlú ilẹ̀ lọ́wọ́ àwọn ọ̀tá. Mo wá hàn pé bí àwa náà bá ń pàṣẹ nínú ní ààfin ẹ wá nígbà ìgbà míì ń bẹ tó yẹ pé jẹ bá lọ sí ojú ogun, tẹ kẹrù tẹ kí ó kó ẹrú bọ̀, ẹ kọ́kọ́ darí gbogbo rẹ̀ sáàfin. Gbẹ̀ bá wá dáàfin, kábíyèsí ó wà yọ mùdùmùdù sí ń bẹ́ńbẹ́ ràlẹ̀ràlẹ̀ tí bá ṣẹ́kù ni wọ́n ń tarí sí. Bàbá mi, ká ní pé ẹ̀yin lẹ̀ ń bẹ nípò kábíyèsí nínú ìlú wa yìí, tẹ wá rán jagunjagun.
Gbẹ́nu ẹ sọ ọ̀hún tó sí èsì pọ̀ fẹ́ dọ́gbọ́n kan látinú lórí èso ògìrò, lórí ìrìn àjò àrèmọ́bọ̀. Ẹ ṣé mo sọ pé ogun tí mò ń jà ó sú mi ni àbí mo níbò? Ọmọ ìbápẹ̀lẹ̀ ìyá rẹ̀ kò sì sọdá nìyẹn wí. Iṣẹ́ ogun jíjà mo jogún náà bàbá mi, lèmi náà sì ń ṣe láti kékeré mi. Ìjọ mo sì ti fàwo jẹun Olódùmarè òkú ọ̀fọ́mọ ńlọ tí ẹ ti jẹ́ lórí èso ògìrò, tí ẹ ti jẹ́ lórí lọ́rọ̀ lọ́balọ́ba.
Bàbá mi, ṣé èéfín ìbọn kò sun yín àti gbogbo.
Ẹ ọ̀ya Kọjá sẹ́dẹ̀. Kọjá sẹ́dẹ̀.
Bàbá mi bá sì ní jẹ́ kéèyàn ò rí nù.
Adékúnlé, Adékúnlé, Adékúnlé. Ọmọ ọba, mo rí wípé o ò lójú oorun. Kí ni kókó nǹkan tó ń rò gan-an tó bá wọn?
Ìyá wa, kí ni ò tó rò? Irú oorun wo ló lè kún ojú mi tí n bá ń sùn lọ́sàn-án, tí mò ń sùn lóru? A jẹ́ wípé ọmọ àlè ni mí. Ṣé tí ìyá mi ni tó renú igbó tí ò padà wálé? Èyí ni mò ń rò lọ́wọ́ ní alágo ọba láwo tí wọ́n ní wọ́n wá ẹni tí ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ láti gbẹ́bọ fún ìlú, tí wọ́n ní ìdílé wọn ni ó máa jọba. Ìdí nù tí ẹ fi bá mi ní àyè.
Adékúnlé, ìwà ẹ̀dá lórí ìhùn, bẹ́ẹ̀ sì ni ìṣe ẹ̀dá lórí ìhùn. Kì í pẹ́ táyé fi padà lẹ́yìn ẹni. Wò ó, gbogbo nǹkan kọ́ mọ̀ ní sùúrù yanjú, bẹ́ẹ̀ sì ni gbogbo nǹkan kọ́ ni wàhálà yanjú o. Àmọ́ àmọ̀ràn kan tèmi ò bá fún ọ ò ní wípé kọ́ ọ lọ sọ́dọ̀ olóyè ọ̀tún, kọ́ ọ lọ ṣàlàyé gbogbo ọ̀rọ̀ yìí fún wọn. Wọ́n mọ̀ pé olóyè ọ̀tún olóye ni wọ́n, wọ́n sì ní sùúrù láti máa gbọ́rọ̀. Tó o bá débẹ̀ tó o ṣàlàyé fún wọn, ohun tí wọ́n bá ní ká ṣe sí i, kó o padà wálé, kó o wá sọ fún mi, kó o jẹ́ ń gbọ́.
Ìyá wa, Ẹ lè bá mi sọ̀rọ̀ tí ọ̀rọ̀ tó bá ti yá kan kò pẹ́ mọ́.
Mo ń jẹ́ ọkọ mi.
Ní alẹ́ yìí ni màá dọ́dọ̀ lóyè ọ̀tún.
Ọ̀rọ̀ rẹ yé mi, mò ń gbàgbọ́ yé ọ.
Ọ̀rọ̀ kan ni mo gbọ́, ọ̀rọ̀ ó sì bomi tútù sí mi lẹ́mìí. Alágo ọba lago, ó ní àwọn wá ẹni tí ò fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ láti gbé tutù fún ìlú. Ìdílé tó bá ti fi ara rẹ̀ lélẹ̀, òun ni ó máa jọba nínú ìlú wa yìí. Tí ọba wa di méjì, tí ẹ sì mọ̀ wípé ìdílé wa nìkan ní jọba nínú ìlú yìí. Tí ẹ bá tí ẹ ro tèmi, ó yẹ kẹ́ ẹ ro tìyá mi tó wọgbó lọ. Mo wá jókòó, mo wá darò bí kò sẹ́nikẹ́ni tí mo lè sọ fún àfẹ̀yìn àgbà oyè ọ̀tún. Ìdí nìyí ni mo fi wá sọ́dọ̀ yín bàbá, kí ni bẹ́ẹ̀nbẹ́ẹ̀.
Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ wálẹ̀ ńgbà tó sọ̀rọ̀ yìí tán ni. Àbọ̀ ọ̀gbọ́ bí níbo yànnàná rẹ̀ tí gbogbo ọ̀rọ̀ ń wá yé mi dáadáa lọ́kàn mi tó balẹ̀, torí mo rí pé àjẹ́ ló fi rìn. Ẹ́ sórí ọ̀rọ̀ tí ń bẹ ń bẹ lóòótọ́ ni àwa la ní káláago ó laago pẹ́ni tó bá lè fínú fẹ́dọ̀ fira rẹ̀ kalẹ̀ láti gbé tutù kí ló lè tùbà kó tùṣẹ́, òótọ́ la ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n kí lè ń jáyà sí sẹ́yìn ọmọ pé torí yín la fi ń ṣe gbogbo ohun tá à ń ṣe ni? Ẹ mọ̀ pé a dọ́gbọ́n sí ni. Ẹ́ torí yín ni kò sẹ́ni tí bẹ́ẹ̀ pín dọ́gba. Ta ni ọba kẹ̀kẹ́ dúbalùwẹ̀? Ẹ̀yin náà lẹ lọ́ba yín, ọ̀tún lèmi, èmi ò ń lọ́ba jẹ. Gbogbo àwọn olóyè ẹgbẹ́ mi wọ̀n tó ṣe ń wò yòókù, àwọn náà lọ́ba jẹ. Kálukú ló wá láti ìdílé kọ̀ọ̀kan, ìdílé bàbá kálukú ló joyè sí. Sọ gbọ́, ẹ fọkàn yín balẹ̀, torí yín ni gbogbo ń tà ń ṣe. Tó ti yọ?
Ó ti wá yé.
Ọ gbọ́dọ̀ wífẹ́ nìkan o, ọ gbọ́dọ̀ wífẹ́ nìkan o. Tó ti gbọ́, ọbẹ̀ mi nǹkan àgbà o, àárín èmi rẹ lọ́wọ́ o, ọ gbọ́dọ̀ sọ fún yẹn o. Àṣẹ o.
Ara mi ṣẹ̀ṣẹ̀ túká.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ ṣeun.
Sọ gbọ́, kó lè bá a dáa ní gbogbo ń tà ń ṣe. Ẹ kárí láyé. Ẹ gbọ́, ẹ ǹlẹ́ o.
Ẹ ṣeun.
Ẹ ǹlẹ́ o.
Ẹ ṣeun.
Níjọ́ àti lọ́ba lórí tẹ̀ àrísàkọ́lẹ́gbà ẹnu ẹnu àwa olóyè ọ̀pá tó bẹ̀ ni àárí nǹkan fi patọ́ dà. Ọba lẹ́yìn sáfẹ́ jẹ sá. Kò burú, Elédùn ọba wa ṣe, Elédùn ọba wa ṣe.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi, èé ti ṣe. Ẹ̀gbọ́n mi, kí ni tó dé? Ó mọ̀ ti tó bí ọjọ́ 3 kan tí mo ti ń wò yín. Tẹ́ pé gbogbo ìgbà ẹ̀ ṣàmọ̀ ronú ni. Ẹ̀gbọ́n mi, kí ni tó ṣẹlẹ̀?
Ẹwà, inú mi ò dùn. Lóòótọ́ ọkàn mi kún.
Ẹ̀gbọ́n mi, ọ̀rọ̀ yìí tóbi káfọ̀bẹ bò ó. Bóyá ní ọ̀rọ̀ tẹ́ bá sọ fún mi, ọgbọ́n tèmi náà bá mú wa, ọ̀nà àbáyọ á lè wà ń bẹ̀.
Ọ̀dà, sórí àtìgbà tí mo ti gbọ́ pé ẹni tí ó bá fi ara rẹ̀ lẹ̀ fún mi àti ìdílé wọn ni wọ́n ti mọ ìjọba nínú ìlú yìí.
Ẹ̀gbọ́n mi, wọ́n lago wọn lago, èyí ò kàn wá. Ṣé bí ìdílé jagunjagun nílé bàbá wa? Wọ́n joyè wọn joyè, kò kàn wá nínú ìlú yìí. Ẹ̀gbọ́n mi, kí wàá ti yín pẹ̀lẹ́ bọ̀.
Ẹwà, ó wù mí kó jẹ́ pé nínú ìdílé wa láti máa jọba nínú ìlú yìí. Dákun wá, ká ní pé èmi fi ẹ̀mí ara tèmi lẹ̀ tí wọ́n jọmọba, tí bàbá mi sì jọba. Ìyàtọ̀ rẹ̀ wà o, àbọ̀mọ̀. Wo àwọn ọmọ bàálù yìí, bí wọ́n bá rìn lọ́tùn tọ́rìn sósì, wọ́n mọ̀ kí wọn dàásákì o, dàásákì o, ìyín ò wọ́n.
Ẹ̀gbọ́n mi, ọ̀rẹ́ bọ́ táwọn ń rí yìí, a gbọ́ pé ẹni tó bá mọ̀ gbẹ́bọ yìí kò mọ̀ ní padà wálé, ẹbọ kú mọ̀ ni.
Mo mọ̀ pé ẹbọ kú ni, àmọ́ ẹni tó wù mí mò ń sọ fún ọ. Ṣé lójoojúmọ́ ká máa gbúròó èéfín ìbọn nínú ọ̀dẹ wa? Iyún ló fẹ́? Iyún ló fẹ́? Ipò ọláwùmí náà o, ipò ọláwùmí.
Ẹ̀gbọ́n mi, mo gbé.
Ẹwà, ẹbọ kú mọ̀ ni.
Wọ́n gbé.
Ó gbé. Ha ha, o ṣeun ẹwà, o ṣeun. Inú àmọ́ kọ́kọ́rọ́ kan bìyín ajá jẹ́.
Ẹ̀gbọ́n mi, kọ́kọ́rọ́ yìí.
Tí bàbá mi ní o.
Bàbá mi.
Ẹ̀gbọ́n mi, látàtàárọ̀ ìwọ lẹ wá ń ṣe. Ẹ̀gbọ́n mi, ẹ ti ẹ̀gbọ́n mi. Látìgbà tálágogo ti lu agogo nínú ìlú wa yìí, páwọn ń wó didi ẹni láti fi ṣètùtù kí ló lè tùbà kó lè tùsẹ̀. Àti ẹ̀wà rẹ̀ nìkan kan fi rẹ̀ sílẹ̀. Ìlú yìí ò da, ìlú yìí ò da, àsìkò sẹ́ni tó fẹ́ kú ẹ̀gbọ́n mi.
Àbúrò mi, ṣé ìwọ ti ṣe tán tó fẹ́?
Tí mo fẹ́ ṣe kí n.
Ikú ni.
Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́, kéèyàn má ro kúrò mi o.
Mi ò lè wá kú, mi ò lè wá kú. Kí ó yè lù jẹ àti pé òkèlè gbígbẹ pẹ̀lú dẹ̀ra. Ó sàn ju owó àti fàdákà tó múnira dání lọ. Owó àbúrò mi jẹ́ lọ́jà.
Ọlọ́run Elédùmarè kó ṣàṣàánú wa nínú ìlú wa.
Ẹwà. Ẹwà. Ẹwà, etí ń dùn ọ ni. Etí ń dùn ọ, gbọ́ bí mo ṣe ń pariwo rẹ káàkiri inú ilé. Kí ni ju ọ lọ́wọ́ náà tó rí lẹ̀ fi jó? Ọwọ́ adájọ́ kò sí àyè, ọwọ́ asorí kọ́ bí àdá tó sorí kodò tí ń wò sí ẹyẹ. Kí ló mú ọ?
Bàbá mi, lórí ọ̀rọ̀ tẹ̀gbọ́n mi bá yín sọ ni, mo ti fara mi kalẹ̀ láti gbẹ́bọ̀ òtútù lù kẹ́gbọ́n mi lè dọ̀ba.
Padà mọ́ ní ọba torí ipò ọba ọfẹ́ gbẹ́bọ, ìwọ ọmọ tí ẹ pè lẹ́bọ, ẹbọ ẹrù ayé mọ̀ ní ẹ pè lẹ́bọ àrùwọ̀rùn ha.
Sọ́wọ́n mọ̀ pé orí tí ó dàdé inú agolo dání ti wá, ọrùn tí ó lu èjìgbàrà lẹ̀kẹ̀ inú agolo dání ti wá, ìbàrá àdí tí ó sì lo mọ́sàájì aṣọ ọba tí jí kó náà yanranyanran inú agolo dání náà ní ti wá. Ọ̀run là á ti mórí adé wáyé. Iṣẹ́ ogun jíjà níṣẹ́ ìran bàbá mi ńlẹ̀mí náà sì dé bá tí mo yàn láàyò. Kékeré ni mo ti mórí ajagunjẹ wálé ayé, òwò àdá ìpadà tọkọ ní yọkọ lẹ́nu. Èmi ọ̀jọba o, n ò ní jolúwo kí n tó pè wọ́n jà pè náà papọ̀. Àtiwọ́ àtẹ̀gbọ́n rẹ ńjọ́kíjọ́ tẹ́ ẹ bá tún mẹ́nu lé ọ̀rọ̀ ẹbọ báyìí, n ó ṣe pàtó rí fún yín lẹ́dẹ̀ẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ. Wọ́n dàbí wọlé sọlọ́ rẹ̀. Èyí ń di àwọn ọmọ yìí ni nígbà tí mo bí méjì pótóró, ṣé kí n tó máa wòrán bí tí mo bọ́jọ́ orí mi dé, kí n tó máa fa ọmọ mi tàfàlà? Ẹbọ kú ẹbọ ni. Tẹ wọ ìwọ dà rí, ìwọ tẹ dà, ìwọ dà, ìwọ dà.
Ẹ̀yin ìlú mòye, kàyéfì ńlá kan ni mo rí o, ọ̀rọ̀ tó sì gbẹnu tán ni pẹ̀lú. Àbẹ́ ẹ̀gbọ́ bí àwọn ọmọ gbógun méjèèjì ni mo rí o, àtọkùnrin àtobìnrin wọn. Wọ́n ní àwọn gbọ́ pé aláago laago láàrin ìlú, bẹ́ẹ̀ ni ọba gbé ètùtù ní ó gorípò tí ó jọba nílùú. Mo ní bẹ́ẹ̀ ni, wọ́n láwọn ṣe tán táwọn gbé.
Bàbá, ẹ sọ fún wọn bóyá kò gbọ́ yé pé ìran ẹni tó bá gbé tutù ní ọjọba.
Ẹ àwọn méjì ni wọ́n, takọtabo ni wọ́n. Wọ́n ní bẹ́ẹ̀ nìkan bá gbé láàrin àwọn, ẹnì kejì yóò sì gorípò ọba. Mo wá ní bàbá yín ń kọ́, ṣe bàbá yín náà ti gbọ́ sí i? Wọ́n wá ní kí n má jẹ́ bàbá àwọn gbọ́.
Èwo ni a? Ẹjọ́ gbé. Èwo ni a?
Ọgbẹ́.
Dákun, irú ọ̀rọ̀ burúkú wo lọ mọ́ sọ lẹ́nu náà?
Tánu.
Ìwọ ni ṣé tí gbógun ò bá kógun jà wá nínú ìlú yìí mọ́, ìwọ ló kù tó fẹ́ kógun jà wá? Irọ́ ló pa.
Àti pé ọ̀rọ̀ tó ń sọ ọjọ́ ara wọn.
Ọ̀tún ìtumọ̀.
Ọjọ́ ara wọn. Bọ́mọdé bá ń kéwèé ságbà gbọ́dọ̀ mọ̀ sí láńgbáláńgbá. Ká wá gbọ́ pé irú àwọn ọmọ eléyìí ni ó ti àwa síjẹ́ ẹkùn. Ẹ dákun, bá a bá lọ dánrú rẹ̀ wò tí bàbá ẹ bá gbọ́ lẹ́yìn, ṣé wàhálà kà ń falẹ̀sẹ̀? Irú ọ̀rọ̀ wo lọ sọ yìí? Ó sì ní kí wọ́n ó gbé.
Lukosi, tí bá bí a máa nìwọ náà.
Ìtumọ̀.
Wọn á jẹ́ fi irú ẹ̀ lọ́wọ́ kí wọ́n náà gbà. Ọmọ ìyá méjì, ọmọ bàbá kan náà, wọ́n sì gbéra wọn, wọ́n sọ pé àwọn fi fira wọn ṣètò fúlù. Ọ ìsọpọ̀ dà bẹ́ẹ̀.
Ọ̀dà.
Ìbá sì wọ́n jẹ́ gbarú ẹ̀. Ẹ já ronú sọ̀rọ̀ yìí o.
Ọ̀tún, ọ̀rọ̀ yìí ò le. Wọ́n láwọn ò gbé. Wọ́n fẹ́ kí ìran wọn máa jọba ní ẹjọ́ gbé. Ẹ tí ó kú ní òkú. Ẹ̀hún.
Bóò ni Lukosi àṣẹ ń sọ̀rọ̀ yìí? Onígbèsè adẹ́mu ní fún àgbè lọ́rùn mọ́lẹ̀. Ńgbọ́ bá fún lọ́rùn mọ́lẹ̀ lónìí, bá gbè bá fọ́, kí ni ó fi dẹ́mu lọ́la? Tó bá ṣèwọ náà ńkọ́, kọ́ sọmọ káfọ̀rọ̀ rora ara wa wò. Tó bá sọmọ tí a náà lọ́ bá dẹ́rú ẹ̀ wò tó ní máa wọ́n jẹ́ bàbá wọn gbọ́, sínú wọn dùn sí. Débi pé gbógun tẹ́ ẹ wá ń wíwù, jagunjagun ni, ológun ni, olóògùn ni, ó lè bàjẹ́, ó lè tún ṣe, kò sí ní tí ò lè dánwò. Èmi ò lọ́wọ́ sí ní ti tèmi o. Mo ti sọ pé káwọn ọmọ rẹ̀ ọmọ ẹ lọ, wọ́n lọ sọ fún bàbá wọn. Tí bàbá wọn bá fẹ́ kí wọ́n wá ṣe bẹ́ẹ̀, kó kú ọ wáyìn, kó wá fẹnu ara ẹ̀ sọ.
Ẹ dákun, àfikún ni. Bàbá, ó ṣeé ṣe kí wọ́n padà wá káwọ́ ọmọ sí ń bì. Ẹ sọ pé ìlú ti gbìmọ̀ pọ̀, ẹ ti fọ̀rọ̀ tó lù létí. Àwọn gbọ́ o, ṣùgbọ́n kí wọ́n padà wá, kí wọ́n sì mú bàbá wọn lẹ́yìn. Wọ́n wá sọ ohun tí wọ́n sọ lẹ́yìn bàbá wọn lójú
bàbá wọn. Yọ̀ọ́ dà fún Ọ̀ka.
ọkútọ̀. Bó ṣe rí
Ọ̀rọ̀ ti yanjú ara ẹ̀.
Àbí sẹ́yìn máa mà kó fọwọ́ ara rẹ̀ jálẹ̀ agbẹ́lẹ̀ ara rẹ̀
Ọ̀rọ̀ ti yanjú ara ẹ̀.
Àbí?
Ń dá ṣe nu. Ń dá ṣe
Yóò ṣe mẹ́wàá.
Láì lóògùn láyà.
Ẹni bá ní kí làá ṣe làá ṣe é hàn.
Ajá tó rí ni tó yọ̀rọ̀, tó wá padà rí ni tí ń gbó. Ó yẹ kí ọlọ́gbọ́n kíyèsí wípé nǹkan kan wà ńbẹ̀. Wo àti ọjọ́ tí n ti wọ́ ọ, tí n sì rí ọ títí dòní.
Ọmọọba, nǹkan tó pè mí fún gan-an òun gan ni ó sọ àròjọ mùsùlùkùn o.
Ó tán, ṣe rí kan bí ìgbé bá fà karùn àtẹ̀lé ní ọ̀rọ̀ èmi àti ẹ nínú ìlú wa yìí. Ṣé ìfẹ́ ti yá tán nù?
Ìfẹ́ òkùnkùn tán, ẹ̀wọ̀n náà òun òkun kòkó, ṣùgbọ́n ẹni tó jókòó títí òmẹ́ni dúró nǹkan.
Kàn jẹ́ pé mo fẹ́ rìnrìn àjò kan, mi ì sì mọ̀gbà tí wọn ò dé.
Ìrìn àjò kì í ṣàṣe ti kú.
Ti kú ni.
Arẹwà, ikú! Arẹwà, ikú! Ah, Arẹwà.
Bàbá mi, ẹ̀yin lẹ pa wá o, torí a bá yín sọ ẹlẹ́ẹ̀ṣẹ̀ ẹlẹ́ẹ̀gbọ́ tiwa.
Akíálé, ẹwà irú èdìwọ́ ní dìyín tẹ́ fi wádìí àdó yìí?
Bàbá mi, ọ̀rọ̀ nípa tọlọ́ba dé náà ni o.
Lẹ́yìn fẹ́ jẹ májèlé, ẹ ti gbàgbé pé àdó torí ògùn wáyé. Àdó tẹ̀ ń wòye ìsàdó lásán. Àdó torí ògùn wáyé, aṣíwá gẹmọ òṣèré dàkúra èèwọ̀ babaláwo ọ̀gbọ́dọ̀ jíyìn ìṣúrú àgbà ìṣègùn ọ̀gbọ́dọ̀ jẹ́bẹ́ wúri pé bẹ́ẹ̀ sì bá gbẹnu lé májèlé ìwọ lọ́jẹ́ ẹ fẹ́ para yín sí mi lọ́rùn tí ń ti jẹ́ pẹ̀lú pọ̀ ọba. Ṣé mo nípò tí mo wà yé ọ̀tẹ̀ mi lọ́rùn ni àbíbó àbẹ́ ẹ fẹ́ lọ fi túláàsì gbé ipò ọba, ẹ fẹ́ fi gbé wọnú ilé yìí?
Bàbá mi, mo ti fara mi kalẹ̀ láti gbẹ́bọ ètùtù ìlú. Bá wa lọ bí mi ò dé, orúkọ mi ò lè parun. Á mọ̀ pé mi ẹwà ni mo sọ ìdílé wa ìdílé ọlọ́ba ni mo gbadé wọlé.
Irú èrò wo ni mi lọ?
Òrìṣà ògiri o, gbéra gbéra, etí inú ni kó máa fi jẹ́, ojú àwọn èrè ni kó máa fi wò ó, etí inú ni kó máa jẹ́. Bọ́ sínú agbègbè ń gbogbo àṣẹ tó o bá pàǹbí tó wà ń Olódùmarè yóò máa gbọ́ sétí, bẹ́ẹ̀ ni ó sì máa ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Yíjú padà.
Mo ṣe èyí fún ìfọ̀kànbalẹ̀ àti àlàáfíà ẹ̀yin aráàlú Ògìrò, ẹ ṣayé rere o.
Òrìṣà ògìrò, ìṣẹ̀ǹbáyé, awo àná kùtùkùtù, awo òwúrọ̀, ejígbọjọ́, awo lágbẹ̀dẹ, kùrukùru ọ̀run biribiri, wọn kì í pe tiẹ̀ kí wọ́n má jẹ́ o. Òjọ́ lóró náà múgi, òjọ́ lóró tọ́ múlẹ̀, ọjọ́ àkérèjù pọ́n bàtàgbò, ọjọ́ náà ní kanlẹ̀ pa. Èyí ti ṣẹ́. Ọmọ náà ló wá fúnra rẹ̀, tó wá fúnra rẹ̀ lẹ̀ kún nǹkan ẹbọ ẹsẹ̀ yìí níwọ̀n. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lórí ní kùtùkùtù tẹ́ ẹ fi gbà á, tẹ́ ẹ fi tọ́ka sójú fa wípé bẹ́ẹ̀ ni kó rí, èsì wọ̀ ọ̀run ẹ mẹ́sìbọ̀ ẹ mẹ́sìbọ̀. Tógun bá ṣẹ́tán náà kájàǹkóró, èyí ti jàjàǹkóró tó ní dùgbẹ̀dùgbẹ̀. Mo dúpẹ́ Olódùmarè, mo dúpẹ́ o.
Tó gbógun ìlú kí ọ o, wọn ní ká kí ọ ká ṣe ọ ń pẹ̀lẹ́, òkú ọ̀rọ̀ ọmọ o, a ní rírú ẹ̀ mọ́. Àwọn aráàlú ò tì ọ lẹ́yìn.
Àṣẹ o.
Nǹkan ò ní ṣe ọ́, kò ní ṣẹ̀mí rẹ̀. Lágbára Elédùà, ọmọ náà padà yọ wá san. Bẹ́ẹ̀ ni ó ṣe rí. Ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kú àtẹ̀mọ́ra o, ẹ kú àtẹ̀mọ́ra o.
Gbógun gbógun, gbogbo òlú ní á kí ọ ká sí ọ pẹ̀lẹ́. Elédùn ó dùn tí o, Elédùn ó wà pẹ̀lú rẹ. Àti wípé ọmọ náà sọkàn akínni, báwo obìnrin ti í ṣe nù. Àìfẹ́ kí yà kan tọ̀pọ̀ lé à, àìfẹ́ kí yóò jí á.
Elédùà wà pẹ̀lú rẹ o.
Ẹ ǹlẹ́, ẹ kú àtẹ̀mọ́ra gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Mo fẹ́ kẹ́ ẹ mọ kẹ́nẹ́ kan o, ọmọ ẹni èkó o, ìyàwó èèyàn ò ní lọ, èyí tó bá kú nú ọmọ ẹni kì í ṣe tẹni ni. Ẹ gbọ́ kan kú mbẹ́. Àti wípé gbogbo nǹkan láyé yìí ìtàn ni, ìjọ kan ní sì í bẹ̀rẹ̀. Olúgbọ́n tá ń pariwo rẹ̀ nílẹ̀ Yorùbá, ó fi tàn lọ́lẹ̀ ni. Bẹ́ẹ̀ ni tàrẹ̀sà náà, Ọ̀ràngún lè lọ́ọ̀gbẹ́yìn, ìjọ kan làwọn náà fi ń tá a fi ń fi hàn dásà nílẹ̀ Yorùbá tí wọ́n fi lọ́lẹ̀. Ọmọ yín ṣe bí ọkùnrin, ó ṣe bí akin, obìnrin ni, ṣùgbọ́n wùwà ọkùnrin, ó sì ṣe tí orúkọ rẹ̀ ò fi ní parẹ́ nínú tàn lẹ̀ láyé àti láéláé. Ẹ wò ó, ẹ kú àmùmára lẹ́ẹ̀kan sí ìlú wa ní kẹ́ ẹ múra o, ẹ gbáradì, oyè kan lè yín náà nù, kẹ́ ẹ múra ọba jẹ ní láàárọ̀ ọ̀la, kẹ́ ẹ fọmọ oyè lẹ̀ kí wọ́n bẹ̀rẹ̀ ètùtù lórí rẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun olùkọ́. Níbi gbogbo òlù náà rí. Ẹ ṣeun, ẹ kú bá ń dárò ara mi. Ó tọ́ lọ́kú ti lọ. Ọ̀bẹ gímọ lọ́wọ́ mọ́sọ̀bẹ lójú ọpẹ́ ọ̀padà. Adéṣẹwà ọmọ mi ṣèṣe akínní títí láéláé ní mọ̀ sí rántí ọmọ mi lọ́kàn àyà mi.
Kò ṣeé gbàgbé.
Ọba tó jẹ tó fi yàn lọ́lẹ̀, orúkọ rẹ̀ ò ní parẹ́. Èyí tó sì jẹ tó fi dà lọ́lẹ̀ títí láé náà láàmú rántí ẹ̀. Ẹ ṣe ànífirú ẹ̀gbọ́n o.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o, kú àtẹ̀mọ́ra.
Ajítòní.
Ọ̀tọ̀ lórí.
Ìfẹ́ rẹ ti fẹ́ pa mí.
Ó ti di dandan kọ́ pọ̀.
Mo ṣe ń làágùn tí mò ń fẹ́ra mi. Dúró, bàbá yìí ń bo ni máa lọ táyì tí èfi gbélé.
Ebi wọn náà máa pàláwo lọkọ mi.
Aláwo orú èwo?
Aláwo lọkọ mi, ọkọ mi ò sí lẹ́gbọ̀ọ́. Ọ̀dọ̀ làwọn tó dé. Ọ̀dọ̀ làwọn tó dé àjàdù ara wa
lónìí. Kankan lé fáwọn èèyàn ni àbíkọ́ máa lo òkè ta lọ́ máa dífá.
Wọn mọ̀ pé àti dàgbà abo.
Àṣàbí sọ pé mi ò lè ṣàdéhùn mọ́ mo ṣe ń bọ̀ wá gbowó ńlọ mi, ǹjẹ́ o ra tí mo ní ó fi rà.
Mo ti ra lẹ̀kẹ̀ síbi.
Ẹ bẹ́ẹ̀ mi.
Mo ti ra sọ tó yọ.
Tòní ọ̀rọ̀ rẹ̀ fẹ́ sú mi. Ìfẹ́ rẹ̀ ti fẹ́ pa mí kú.
Dandan ni kò pọ̀.
Tí n bá wà níbi n bá ti ń kọbè lóko báyìí, màá lájú tó ní èmi káì olólùfẹ́ mi. Ìwà máa wọ́n bá wà, máa bá sùn àìwọ́ màá máa rí.
Àṣàbí, Àṣàbí, ogun ti dé o. Bàbá ti dé, bàbá ti dé, ọ̀rọ̀ ti dé, bàbá ti dé.
Òkété yín gbàgbé ìbòsí, ó dégbà tẹ ó ká ọ lérí. Ẹ̀yin náà bá nú yín sọ̀rọ̀ ẹrù dáadáa lọ́kàn yín, ṣé ń tẹ́ ẹ ṣe oṣù dáa.
Ọkọ mi Àlàbí, èṣù ní, èṣù ní.
Èṣù ní kíni?
Èṣù ní. Ẹjọ́ ẹ̀dáríjì wá. Àní ṣe bẹ́ẹ̀ mọ́. Ìyálé mi
ẹ̀ sí mi, ẹ sí mi, mo mọ tí mo lè ṣe fún yín tí ó kó bá gbèsè ayé yín, tí ó sì kó bá ọkùnrin tẹ̀ ń tẹ̀lé náà. Mo mọ tí mo lè ṣe.
Àní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ dákun, mo fò sọ ògìrò bẹ̀yìn àtàwọn alálẹ̀ yìí balẹ̀ mẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀jẹ̀ wá. Àní ṣe bẹ́ẹ̀ mọ́. Ògìrò la fi bẹ̀yìn. Àní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ọmọ náà, ọmọ náà, òòṣà ògìrò lẹ́ẹ̀ fi bẹ̀ mí. Ẹ ti mọ̀ pé kò sí bẹ́sùn náà ṣe lè le tó tó bá ti fẹ́ mú bínú lọ. Tó òòṣà ògìrò nìkan so òun ló lè pojú ẹ̀ṣẹ̀ bẹ̀dà. Wọ́n mọ̀ pé ibi tẹ́ fẹ́ káyìn ẹ̀rọ sí náà nù. Ẹ sì mọ̀ pé òòṣà ògìrò nìkan òun àṣírí àṣẹ tá a lè fi béèrè ẹ̀bẹ̀ tó wúwo lórí ẹ̀ṣẹ̀ tó wúwo. Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣùgbọ́n ẹ máa ṣe ń sọ, ẹ gbọ́, ẹ máa ṣe ń sọ. Mo dáríjì yín, mo dáríjì yín, mo dáríjì yín. Ṣùgbọ́n ìjọ́ tẹ́ ẹ bá tún ṣerú ẹ̀ míì, tẹ́ ẹ bá tún ṣe míì, àwọn òbí yín wọ́n rí yín, èrè ni wọ́n pè.
Àní ṣe bẹ́ẹ̀ mọ́. Àṣàbí. Ìwọ náà kọ́, ìwọ náà kọ́, ìwọ kọ́ ní máa ṣẹ́ni.
Ẹ káàbọ̀.
Ṣé mo bá yín dáadáa?
Ìjọ mẹ́ta.
Ẹ ǹlẹ́ o. Òun èmi náà ni.
Ẹ̀yin la rí.
Èmi ni. Èmi lẹ kúkú rí, ẹ méjì ọyá ìlẹ́nu. Ààyè mi lẹ rí, kì í sòkú mi. Ẹ ń wò pé ọjọ́ ti pẹ́.
Wà lẹ́nu ìyá wa o.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú àmójúbà mi. Ẹ wá fọkàn yín balẹ̀ o. Ṣé rí ní dé tí mo dé tí mo wọnú ìlú wa yìí, ìrọ̀rùn ti dé nù ìlú wa. Èso ògìró ti wọnú ìlú báyìí àti lọ́ba. Gbogbo ohun tó sì ti nù á pátápátá nínú ìlú yìí, òun ló ti dẹ̀yìn bọ̀. Ṣé tí wọ́n fẹ́ gbọ́, ààbò gidi tó péye ó tún ti kún ààbò sí nígbà tí mo dé yìí. Kò séwu nù ìlú mọ́, ẹ fọkàn yín balẹ̀. Ẹ kú àmójúbà mi. Ẹ ṣeun o, ẹ ṣé o, mo dúpẹ́ o, ẹ ṣeun o.
Ọ̀rọ̀ dénú ìlú wa yìí.
Wàá wà ní ṣùgbọ́n ọjà o sì ní ọ̀ràn dé ọ̀ràn dé. Èwo ni wàhálà tó wá kà wá ń bẹ̀? Ẹ bá àwọn ìlú mòye ló ní wàhálà bẹ̀.
Ẹ máa wo baálé mi, ẹ pé wàhálà wo ló ṣẹlẹ̀, wàhálà wo ló ṣẹlẹ̀. Nígbà yẹn wí bẹ́ẹ̀, ọmọ sókun ló tí a ti fi tí a fi ṣètùtù ní ìlú kọ́.
Èyí ẹjọ́ àwọn ìlú mòye lélẹ́yìn kì í ṣẹjọ́ tiwa yá ọ̀fẹ́.
Baálé mi, baálé mi, ẹ sọ̀rọ̀ wípé ibi tí erin méjì bá ti jà, kó kọ́ bí ọmọ ní gbẹ́ni mọ́ láéláé. Ẹ̀yin lẹ sọ̀rọ̀ báyìí. Ẹ kò tọ́ ni.
Àwọn aráàlú ó kó ayọ̀.
Àṣepa.
Bàbá.
Àṣepa lóye.
Mọ̀ ń jẹ́.
Ẹ ṣáà kó múra.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́.
Ẹ àwọn tí wọ́n kọ̀ tí wọn ò gbé sàkọlẹ̀ wá fún wa yìí, ojú wo la máa fi wòra wa o? Ẹ àbí kí la ṣe lórí ọ̀rọ̀ wọn o?
Gbọ́ bàbá, ẹ sì tún káwọ́ àkẹ́yìn. Kí lẹ̀ ń wí? Ẹ mọ̀ wípé bá a ṣe fi súná tà ń finú wọ̀bẹ̀ lọ́dà. Bọ́wọ́ ẹni ọ̀bá sì bẹ́ẹ̀kú dà, àìbéèrè ikú tọpa bàbá ẹni. Ọwọ́ wa bẹ́ẹ̀kú dànù. Á fi mú wọn, á fi mú wọn fọn fèrè.
Ó jèrè. Wá wò, wá wò, baálé ẹgbẹ́jọdá, baálé ẹgbẹ́jọdá tó ń wò. Mo wá ránṣẹ́ sí i, ọ̀gbọ́n bí ó lóun ọ̀ráyè kò sì wá. Ẹni tó jẹ́ pé máa ń ṣe sójójójójó lẹ́yìn mi ni. Ọwọ́ àdìsìn kò dá mi lóhùn, wọ́n ràn ró.
Ọ ń bọ̀ àfàyà rẹ̀ gbolẹ̀ ń Ẹ wo fi tiẹ̀ lẹ̀.
Òtítọ́. Wọ́n dájú o, wọ́n dájú o.
N ò sùn látàná o. Ẹ gbọ́.
Ẹ lẹ́ o.
Ẹ lẹ́ o.
Ẹ káàbọ̀ o.
Ó, èmi náà ni.
Yọba.
Èmi ni mo lọ ọmọ bọ̀ wọn bọ̀ wọn jẹ, èmi náà lẹ́ẹ̀rí, kì í ṣòkú mi, alàyè ni mí. Kì í ṣòkú. Ó wò pọ́jọ́ ti pẹ́ àbí?
Ọdún kẹta la wà yìí.
Bẹ́ẹ̀ ni. Ẹ kú ilé. Ṣé mo bá yín dáadáa?
Àdúpẹ́.
Mo kí ń tẹ̀sọ́ tẹ̀sọ́, mo kí ń tológun tológun. Ẹ̀yin olóyè, ẹ ṣe ẹkú àmúlé lọ́wọ́ o. Ẹ wo, mo lọ mo bọ̀, mo dé gẹ́gẹ́ bí mo ṣe wí lẹ́ẹ̀kan. N ò lọ lọ ẹja tó lọ tí ò dé inú ibú. N ò sì lọ lọ akàn tó lọ tí ò dé sàlẹ̀ odò. Mo lọ, mo múre bọ̀ ni. Mo dé togun-togun, mo dé togun-togun ni. Bẹ́ẹ̀ ni, owó ń bẹ ńlé bàbá tó bí mi, ògùn sì ń bẹ pẹ̀lú. Bẹ́ẹ̀ bá lówó òtẹ́rù, ètí ò fi tanná ló mú. Gbogbo ntẹ̀yìn máa wá láwárí nírìn àjò pátápátá, gbogbo ẹ̀ pátápátá òun ni mo ti wá tí mo ti rí. Ojú mi ti rókun, ó ti rọ́ṣà. Bẹ́ẹ̀ ni mo wí. Ẹ̀yin olóyè, mo ti mú èso ògìrò bọ̀. Bẹ́ẹ̀ lọ́dọ̀ olúwawo àgbà ńlá, mo ti sọ lọ́jọ́ síbẹ̀. Káyìn olóyè yòókù ká ẹ lè mọ̀ pé mo ti dé ni mo ṣe wá kí yín kú lé. Ká ẹ wá mọ́jọ́ tẹ́ mọ́ bá wọ̀ lófin tí ó gorí ìtẹ́ bàbá rẹ̀. Ẹ̀yin náà yẹ ká ẹ ti rójú ìjà ńlá sí. Ó yẹ ká ẹ ti rí wípé lílọ tí mo lọ mo ti dé. Èmi gan ti ń múro yèé lẹ̀. Ẹ rí pátọ́ba tẹ́lẹ̀ láì tí ìjọba òní mi. Ṣé wá rí dídé tí mo dé yìí, ààbò tún ti kún ààbò sí nínú ìlú yìí ni. Ẹ̀yin náà ẹ wo ẹnu ilẹ̀, ẹ wo ẹnu ọkọ́. Kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ ní ìlú yìí mọ́. Èèrà ò ní àárín inú ìlú yìí ká mọ gbádùn lókù.
Ẹ ǹlẹ́ o, ẹ máa wọlé o, ògùn ọmọ dọ́wọ̀ fún yín o, ẹ ní ṣubú o, ẹ káàbọ̀ o. Ẹ bọ́ bá rí bẹ́ẹ̀, ẹ rèé fi ara lélẹ̀ díẹ̀, ẹ fara lélẹ̀, ẹ rèé fara lélẹ̀.
Mo ní ìyọjú sí iná.
Ẹ ṣeun.
Ọ̀dà olóyè.
Ẹ káàbọ̀.
Ẹ ní ẹ ti fi èso sí ọ̀dọ̀ Olúwo.
Bẹ́ẹ̀ ni, ń bẹ lọ́dọ̀ Olúwo ńlá. Ẹ ṣeun o, mo dúpẹ́ o, yóò yẹ yín o, ẹ ní ṣàṣetì o, ìlú òun ò ní bàjẹ́ o.
Àṣẹ o, àṣẹ o. Iná jó dórí kókó wà yìí. Iná jó dórí kókó. Wàhálà dé.
Tí ò sí tẹ̀mí.
Wàhálà dé. Wàhálà dé.
Bàbá. Wàhálà kankan èdè. Kí ló fẹ́ fa wàhálà?
Ṣé nísìnyí ẹnì tó ti lọ láti bí ọdún 3 tó sì jẹ́ pé torí nǹkan kan ló fi lọ, Ó sì lọ, ó mú nǹkan ọ̀hún bọ̀. Ní tí gbogbo wa ń retí náà ló mú bọ̀ yìí, ó sì lọ fún olúwo ńlá lọ́hùn. Àbọ̀ ọ̀gbọ́ àkínlá wà sí ẹnìkan ló sì fọmọ tiẹ̀ náà lẹ́yìn. Kí ló dé, kí ló gbé wa ń sùúrù lọ? Kí ló dé tá a ṣe sùúrù gan-an tá a fi rèé efi kanjú jádà lẹ́ẹ̀kan?
Ẹ dákun, sáà tí ì ṣe sùúrù tó.
Sùúrù wa ò tó.
Sáà ò tí ì ṣe sùúrù tó fún odidi ọdún 3 kéèyàn lọ kámọ́ra bọ̀ rẹ̀ kórìí tí ọba ó sì wà lófìfo. Àwa ni ẹ wàhálà dé, wàhálà kankan ò dé. Ń tèmi kàn mọ́ ni pé ẹ wò mí, ẹ wò mí dáadáa bí mo ṣe wà yìí. Àgbà niyín, ẹ tóbi jù ń lọ, èmi ò lẹ́ran la, bẹ́ẹ̀ lẹ sì lè gbọ̀rọ̀ ara jù mí lọ. Níbi ẹ bá yanjú rẹ̀ sí, ibi ire ni o. Èmi ò lè fẹnu sí ká sọ fún gbógun pọ́rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́. Ẹ má jẹ́ àtanra wa lẹ́ni tó fi ọmọ tiẹ̀ lẹ̀ tá a fi kẹ́bọ kétùtù lọ́nlù yìí ká wá pé ọ̀jọba mọ́. Ó kọ́ kí n láà pẹ̀lú eléyìí. Wọ́n lọ ṣe sùúrù ni o.
Àkọ́dà ọ̀rọ̀ tó sọ̀rọ̀ làákàyè ni, ọ̀rọ̀ tó sì mọ́gbọ́n lọ́wọ́ ni pẹ̀lú. Àmọ́ ẹnì tó lọ náà tó náà wéṣọ lọ tó sì mú èso ọ̀hún dé, sọ̀rọ̀ mi ti yí ọ nísìnyí, nítorí kílùú ó lè tùbà kó tùsẹ́ náà ni. Atẹnìkejì náà tí òun náà fọmọ rẹ̀ náà kalẹ̀ náà, kílùú ó lè tùbà kó tùsẹ́ ni. Orin wo làwọn àkọ́ sí gbẹ̀dú báyìí?
Olóyè, ẹ pé ọlọ́ọ̀tò.
Wọ́n rè tó.
Olóyè, ẹ pé ọlọ́ọ̀tò. Gbogbo ìgbà tọ́ba tó fẹ́ jẹ ìbá kú ni ó tó kàn wọ́n kí wọ́n tọ́jú èso tí wọ́n mú bọ̀, kí wọ́n tọ́jú rẹ̀ parambi wọ́n tọ́jú rẹ̀ sí. Kéèyàn ó kú ọ̀run àpáàdì ó sàn ju kéèyàn ó kú ọ̀run gbógun lọ. Gbógun a máa ṣèyàn kékeré bẹ́ẹ̀. Ẹ̀yìn ẹni ọ̀fọ̀mọ rẹ̀ lẹ̀ tá a fọmọ rẹ̀ kẹ́bọ kétùtù kú ònú ìlú tá a sì ti sọ pọ́ ọmọ rẹ̀ míì ọjọba káwá pé ò rí bẹ́ẹ̀ mọ́, bóun ni ó sì rí lára wa. Kí wọ́n tọ́jú ètò òkú.
Àìṣe bá òun àpé gbọ́n ni ẹnìkan ìpé gọ̀ bọ́ ọ bá ní kó o wí báwọn sọ̀rọ̀ mi yọ, á ṣẹ̀ á ṣẹ̀ nítorí wípé ní bá a bá gbé lọ tá a bá gbé bọ̀ ẹnì tí ń bẹ lójú ọ̀nà rí.
Mo mọ̀ pé kí wọ́n tó dákọ̀ mi láàrin àwọn olóyè yóò tó 3 sí 4, ọ̀tún wọn kọ̀ọ̀kan mú kí wọ́n tó wá dákọ̀ tèmi n ti fìlú ilẹ̀ bàbá.
Ṣé ọwọ́ à ń lọ ni?
Ẹ mọ̀ ń padà bọ̀.
Ọ̀ ń lọ. Wàhálà dé, a ti ṣe irú èyí ṣe lédùá, n ó ṣe sọ̀rọ̀ mi sí báyìí. Ṣé ẹni ọwọ́ èso òwúrọ̀ lọ tó mú dé láàpẹ́ òṣèré ni?
Omi ló kún borí afárá ìgbín torí ẹ̀sẹ̀ òkòkò sọ́run adébáfà tàgbà kórìkórì níjọ́ wọn ni wọ́n pa ìyá ìdẹ́gbẹ́ agbẹ́gbọ́ agbẹ́fọ́lọ́lẹ̀ kò lè dá Ọ̀rúnmìlà gbọ́ bàbá fàbẹ́lẹ̀ wọn ò lè fárí wọn bàbá ránṣẹ́ pé àṣẹ ọmọ nídẹ̀ òun àti òun ìmàgbò ó ní ilẹ̀ tí ajá bá wà orí ara ẹ̀ ní wálé o, ilẹ̀ tájá bá wà orí ara ẹ̀ ní wálé o. Nílùú bọ́dẹ́ ti ṣerú ẹ̀, ìlú bọ́dẹ́ ti ṣe bẹ́ẹ̀ kẹ́ ti mú jẹ níṣojú yín abẹ́rẹ́ mi ṣe rárá ọ̀rá adé òkòkò mi rẹ gbọ́dọ̀ kọ̀dẹ̀ yìnbọn ṣé wọ́n wà lájúlẹ̀ kí n tó gbé ládìí ọ̀padà wá gbé mi lé gẹ́gẹ́ lẹ́dẹ̀ẹ́ yìí? N ò ní gbà, n ò ní gbà. Àjìhún oore ibi kẹ́kọ̀ọ́ dé tèmi ti jẹ́. Ẹ má fẹ́ tọ́ mi dùn mí bẹ́ẹ̀ yẹn bá dẹ́rù rẹ̀ wò ẹ̀mí rẹ̀ ọ̀tàn sí. N ò ní gbarú ẹ̀, n ò ní gbarú ẹ̀. Ẹ wá tẹ̀lé mi lọ ní o, ẹ tẹ̀lé mi lọ ní o. Ẹ̀yin lẹ́fà kan wí kọ́mọlẹ́kùnlẹ̀ kọ́nà gbọ́dọ̀ yẹn kọ́nà àmọ́ lọ́wọ́ àmọ́ lẹ́sẹ̀. Ẹ wo bí òtútù ẹ gbádùn sí lónìí ibi tó tún dé kẹ́ gbọ́rọ̀ mi sí o. Yèyé ló sà, yèyé ló sà, yèyé ló sà. Ajá rẹ ló wọ́n sọ dẹ́kọ́, àgbọ̀nrín rẹ ló wọ́n sọ̀rọ̀ mọ̀jẹ̀. Ẹyẹ kẹyẹ tọ́ba lọ́wọ́ fìyẹ́ paná ewúrì yọ̀dà pàṣẹ ìjàkùmọ̀ rẹ ti dùbú ẹ̀kọ́ lónìí ọ̀dà bọ̀. Ó dijọ́ bá tọ́ ọmọ ojúṣe òkú ọtọ́ ọmọ ibi tí ọ̀ká mi ti rọ́rọ́. Orókòrò ń bẹnu apọ̀dẹ kú lákàpọ̀ gbogbo àrùn.
Àròkọ yìí ìdí akọ rèé tí gbógun òun ló fún gbígun lérí gbà tábò rèé ó fún àjíhùn ó ti yé ọ.
Ó ti yé bàbá. Àmọ́ bàbá mi, wọ́n ní làhán mi bàtà kí ló tún fẹ́. Àwọn àròkọ méjèèjì yìí kí ló túmọ̀ sí?
Tó bá yí ọ kó o tó lọ kò ní jọ lójú tó o bá mọ̀ tán ìwọ kó lọ ọgbọ́ fún ààrẹ ló rà bọ̀ rẹ̀ iṣẹ́ tá a rán kọ̀.
Kì í pa ikọ̀.
Bóyá ìfura. Takọtabo ni o. Òun náà ti rí i pé ọwọ́ fún òṣùṣù aṣọ funfun fún peace.
Yá wa o, yá wa o.
Ta ni o? Ah, ọmọ bàbá lẹ́ o, bàbá ń kọ́?
Bàbá wa.
Sí òsì mo rí ọ o.
Kó má bàa sí náà ni bàbá ló ní kí n fi àrokò yìí kí n fún yín.
Ọ̀dà kò burú, sọ fún bàbá kó ní mo ti gbọ́ ọ. Káre kọ́ bá ń kí ọ. Ní ọkọ wọn lára lẹ́ o.
Ẹ ti ṣe ẹ mú wò lójú ìwé ìtàn, ẹ gbé yẹ̀wò. Ẹ̀yin méjèèjì ṣóńṣó méjì níyín tí ò gbọdọ̀ fojú kanra wọn. Tí ṣóńṣó méjì bá forí kanra wọn, yẹ̀gẹ́ ó yẹ̀. Alábẹ́ lọ́wọ́ abẹ́ ọbẹ̀, ìtàkùn ọgbàlẹ̀ gbọ̀nràngbọ̀n, ẹ̀mẹ́rin ìgbà kó mìíràn tí ró wọn, òun jẹ́ tàkùn wọlé. Ẹni ọ̀dára rẹ̀ tẹ́ ẹni tẹ́rí ní ọ̀ka èyí ọ̀tọ̀ níjọ̀gbọ̀n. Ẹ má fàdà ní wàhálà, ayé wúwo ojú yín lọ. Ẹ ṣe ní mèsì mẹ́dọ̀, ẹ já ṣe ní pẹ̀lẹ́kùtù kó má bàa bá ń tọ́ da jẹ́, kó má bàa bá ń tọ́ da jẹ́. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Bàbá, èmi ò ní ká kí dídìrín ọmọ sùn rárá. Tèmi ni pé kọ́mọ̀ ti kìrán mi, kí wọ́n mọ̀ fi ẹ̀tọ́ tèmi dùn mí. Tí a bá ní lọ́kàn páwọn fẹ̀tọ́ mi dùn mí, yóò dìjà. Èmi ọba ọjà o.
Èmi o bàbá, ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yóò mọ̀ lè. Ẹ wò, ẹni ọgbẹ́ kòtò kò kúkú gbẹ̀jì, bẹ́ẹ̀ lẹni ó sì kónú rẹ̀ kọ̀dá lápá. Ń tí ń bẹ́lẹ̀ yóò lé rárá. Ṣé bí torí Kẹ́mi ọmọ bá jìyà ni mo ṣe yámọ́ jìyà lọ́fà? Èmi ò wá gbọ́dọ̀ yámọ́ jìyà lọ́fà tán kí yóò tún máa wá fi mí somi mu. Ẹ wò bàbá, ọ̀rọ̀ mi ò gbọ́dọ̀ dàbí ọ̀rọ̀ àgbẹ̀ afẹ̀rù kọ́kásán ẹ̀rù kọ́ wá sórí igi kò tún rọ́sàn mu kí wá lèrè. Ó ní ká ẹ sọ fún kinní burúkú ní ká ẹ bá sọ̀rọ̀, bọ́bá ti yọ̀ǹda fún mi tó filẹ̀ fún mi, ìjà ò sí mọ́. Ṣùgbọ́n ìfilẹ̀ rẹ̀ àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹ jẹ́ ká ronú dáadáa. Ẹ rántí pé ìlú tá a wà yìí, èèwọ̀ níjà, ìjà lè wọ̀. Ẹnikẹ́ni tí wọ́n bá takora wọn tó bá ti lóhùn lẹ́nu, ó ti léèwọ̀ nú. A jẹ́ pé tí n bá fún ara mi pé kẹ́nìkan nù ẹ̀yin méjèèjì kọ́ yẹ̀ bá fúnra wọn, kẹ́nìkan ó ló gbà ẹ̀ nígbà.
Mo mọ̀ pé yóò fi ilẹ̀ fún mi ni.
Mo ti filẹ̀ fún ìwọ lọ gbà ọmọ pé náà lọ́wọ́ rẹ tí mo ti fún ọ. Bàbá, èmi ò ní nǹkan kan tẹ́mi ò filẹ̀ fún yàn o. Bẹ́ẹ̀ bá ti bóun sọ̀rọ̀ tó filẹ̀ fún mi, ìjà ò sí mọ́.
Ọ yọ̀ǹda.
Mo yọ̀ǹda.
Ọ yọ̀ǹda.
Ìṣe ní yọ̀ǹda fún ọ.
Bàbá, ẹ wo, odidi ọmọ ni mo fi kí ọ̀rọ̀ yìí.
Ń pẹ́.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ń pẹ́ tó fi kí.
Mo ti díjú, mo fẹ́ bẹ́ kí béèyàn bá dúró sí igi wọ́n bẹ̀ mọ́.
Wọ́n jẹ́kẹ́kẹ́ rí ọlágbádá iná kárí. Ìwọ tí ẹ̀jẹ̀ ká mọ̀tẹ́kùn rí ọ sábà tẹ́ ẹ̀jẹ̀ ká wò ó. Ìjì ọmọ pé bọ́lọ́ǹgì ní mi bá sábà tẹ́ ìkísà ẹgbẹ́ ẹ̀tajà tẹ̀rẹ̀ kí ṣe jẹ́ bọ̀ wò.
Ibi táyé mi lọ a ò mọ̀. Ibi ayé mi lọ a ò mọ̀. Oníbo láyé mi lọ ṣẹ́ mọ̀. Ibi ayé mi lọ a ò mọ̀. Ẹyẹ ò sọ fẹ́ yẹ kó kò ń bọ̀. Ibi ayé mi lọ a ò mọ̀. Ọmọ ìyá ò finú hanra wọn o. Ibi ayé mi lọ a ò mọ̀. Ìwà ọ̀dàlẹ̀ ìyẹn gbáyé kan. Ibi ayé mi lọ a ò mọ̀.
Ẹ ká lọ́jà déédéé ẹ bá dé gbàgede ẹ mọ̀ ní tẹ̀rí gbọ́.
Ẹ̀jẹ̀ sílẹ̀ olóhùnkà. Ibi ayé mi lọ a ò mọ̀. Ìwà ọ̀dájú lọ́wọ́ ènìyàn.
Kẹ́rẹ́ o.
Ibi ayé mi lọ a ò mọ̀. Sẹ́ni tó ṣe é gbọ́kànlé láyé. Òwú funfun ṣèwádìí dúdú.
Èwo la tó rí gbọ́ o?
Ibi ayé mi lọ a ò mọ̀. Ìgbẹ́ ewúrẹ́ nídìí ọmọ nìyí. Ibi ayé mi lọ a ò mọ̀. Nínú ẹsẹ̀ méjì tí ayé ní o. Ibi ayé mi lọ
Ṣé àpọ̀jù bẹ́ẹ̀ lọ mọ́ nínú ìlú ni?
Ẹ bó bá parí ti bí ìtàn tó mẹ́sẹ̀ lé iwájú lọ́wọ́ àwa tá a kù.
a ò mọ̀. Ayé ti kákan sókè ṣoṣo. Ibi ayé mi lọ a ò mọ̀.
Bóyá ojú rẹ ti fún wọn, á lọ jábọ̀ fún wọn. Àyẹ̀mọ́ tí ẹ ní ẹ má bínú. Ẹ ṣeun o, kálukú abití ẹ lá, àgbà àbíkú bòńdè lọ́rùn. Àwọn àpapọ̀ òjòyè ni wọ́n gbé èmi ẹrú àgbà láago ni wọ́n gbé ń jáde. Wọ́n ní kí n sọ fún yín o, ẹni tí ó bá lo oko lo oko, ẹni tí ó bá lo odò kó lo odò. Torí pé ní òwúrọ̀ ọ̀la gbógun Àti àdéhùn ọ̀dà wọn ò fi ìjà pẹ́ẹ́ta. Wọ́n sì mọ̀ yí pé ẹni tí ó kú ó kú, ẹni tí ó ṣẹ́kù ó ṣẹ́kù. Wọ́n fẹ́ ba àṣà lẹ̀ yìí, mọ́jẹ̀mú lẹ̀ yìí, wọ́n ti láwọn ọba jẹ́. Àwọn dojú gbogbo àṣẹṣe, àwọn dojú ẹ̀ bolẹ̀. Nínú àwọn tí ó ṣẹ́kù ó làwọn ó sì wà. Ìmọ̀ ti yín o. Ẹ fi fìlà tẹ́tí tú o, adúpẹ́ o. Kẹ́rẹ́ o, ẹ̀yin.
Elédùn àmọ̀sánú wa ọ̀rọ̀ ìlú wa yìí.
Kẹ́rẹ́ o, Ẹ̀yin.
Àbẹ̀wò ni ò ní ariwo ọ̀la.
Kẹ́rẹ́ o, ẹ̀yin.
Ṣé ẹ̀yin ò rí pé ìdílé gbógun àti ìdílé àjíhùn wọ́n fẹ́ ba àṣà àti ṣẹ̀ṣẹ̀ tá a dé bá lẹ̀ yìí dẹ́nu? Tó jẹ́ pé nílùú Ògìrò, ọmọ Ògìrò méjì ìyí tí wọ́n rí kí wọ́n ṣe fúnra wọn, wọn gbọ́dọ̀ dojú ìjà kọra wọn báyìí. Bẹ́ẹ̀ ni. Kọjá àbínú.
Bẹ́ẹ̀ ni gbogbo
wọ́n wá pé àwọn wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá ń kéde pé àwọn tó fẹ́ dojú ìjà kọra wọn. Tí wọ́n fẹ́ kí ìlú yìí kó dojú bolẹ̀ pátápátá ni.
Tó sì jẹ́ pé ibi tí erin méjì bá gbé jà, koríko bí ọmọ tún gbọ́dọ̀ gbérí mọ́.
Bẹ́ẹ̀ ni.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan mò ń lọ abà náà ní lọ́la tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí.
Àgbàlagbà ni yín bàbá. Nígbà tẹ́yìn àgbà bá wá fìlú lẹ̀.
Àgbẹ̀ wà lọ́jà kó lọ́mọ tuntun wọ̀.
Bàbá ṣé gbogbo àgbà wa nù? Àgbà tó kékeré rẹ̀ lágbàlagbà. Ó wá dàgbà ẹ̀ sọ pé kò ní ti ayé rẹ̀ jẹ́ bàbá tí kékeré ló ti ń bá bọ̀ báyìí. Àwọn àgbẹ̀ ilé yìí dàgbà tí wọ́n fi lẹ̀ dé. Àwa ọ̀dọ́ ọ̀la rẹ̀ kí ló máa lùkún alọ́ kálí tó fi ṣe. Bẹ́ẹ̀ bá sá lọ àwọn òní kò lẹ̀ yìí. Torí pé ẹ̀jẹ̀ dúdú bẹ̀, ẹ sì jẹ́ oyin bẹ̀. Àjọjẹ́ náà ni ètò délẹ̀ yìí náà àwọn ẹni tí wọ́n ti yanjú ẹ̀ láwà. Ẹ máa sá lọ gbogbo ẹgbẹ́ wá wá ní wá ní àdúgbò ló sàkó.
Ibi ayé mi lọ
Olóko.
Sílẹ̀ kó ló ń kà. Ibi ayé mi lọ a ò mọ̀ o. Ìwà ọ̀dájú lọ́wọ́ ènìyàn. Ibi ayé mi lọ a ò mọ̀ o. Kò sẹ́ni tó ṣe é gbọ́kànlé láyé. Ibi ayé mi lọ a ò mọ̀ o. Òwú funfun ṣèwádìí dúdú. Ibi ayé mi lọ a ò mọ̀ o. Ìgbẹ́ ewúrẹ́ nídìí ọmọnìyàn. Ibi ayé mi lọ a ò mọ̀ o. Nínú ẹsẹ̀ méjì tí ayé ní o. Ibi ayé mi lọ a ò mọ̀ o.
Bàbá olóyè.
Ayé ti ká kan sókè.
Bàbá, bàbá, níbo ló dà? Níbo ló dà?
Ní bọ́rọ̀ ìlú ìṣerí náà ni.
Ilẹ̀ mọ yín ẹ̀ níbi rè àṣírí yín tú. Àwọn àgbà Yorùbá bọ̀, wọ́n ní ìlú tí bá ń dàrú gbùdùgbùdù tí ò tò, wọ́n lẹ́yìn àgbàlagbà abẹ báyìí lẹ̀ mọ̀ wá wò. Nígbà tẹ́ ń jẹ bí oyin bí oyin, tẹ́ ń jẹ bí adùn bí adùn nílùú Ògìrò, kálẹ̀ wí fúngbà náà tẹ́ ń tẹ́wọ́ gbàsákọ́lẹ̀ lọ́tún, tẹ́ ń gbàsákọ́lẹ̀ lọ́sì. Ó wá di pé wàhálà fẹ́ dé, ẹgbúrò rẹ̀ ni kì í ṣe pé ó ti dé o. Ẹ fẹ́ fẹsẹ̀ fẹ́ ẹ níbi kankan rè bẹ́ẹ̀ bá gbọ́n tí mo wí, kẹ́ ẹ sí aṣọ lójú, kẹ́ ẹ padà sónú ìlú, gbogbo aládùúgbò ní pariwo lé lórí, káàkiri yóò sì tú. Kí lẹ pé bàbá ẹ tó ẹ ará àdúgbò.
Dání níbo.
Bẹ́ẹ̀ ló dùn ó dà bẹ́ẹ̀.
Bàbá olóyè, èyí ṣe tẹ́ ẹ wá múra bí obìnrin, níbo ẹ̀ ń lọ?
Òjò pa wọ́n ni, òjò pa wọ́n ni.
Bọ́ba Adébò ló dé mọ́.
Ojú ìrọ̀lẹ́ náà mo ti kàn án báyìí kú lọ́nà ó ń tàn bá sẹ́yìn gan-an kú. Mo ní ẹ ǹlẹ́ ìyá wa, mo ní dàdà ń bìrì rè dábọ̀ olóyè gbọ́n tán bá bẹ̀rẹ̀ sí ní gbọ́n ẹ sísọ yìí lójú bí mo ti kàn wọ́n nípa ẹ̀ níbi tẹ́ ń sá lọ àjọ padà náà ló ní.
Ẹ pa mí lé, ẹ mọ́ pa mí ta.
Ẹ mẹ ariwo kankan ẹ bọ̀ láti rí.
Ẹ pa mí lé, ẹ mọ́ pa mí.
Ẹ mọ̀ nsọ nù ẹ mọ̀ nsọ nù ẹ mọ̀ nsọ nù.
Ṣe rí i pé ọ̀lẹ́ ti mẹ́rọ ọjà, ẹrú ikú rẹ ti bá bòmí lọ. Ó gbàgbé pé kí ni ohun tèmi ti fi tọgbà jù ká nítorí ọ̀yájú ọmọ ẹranko, ọmọ àlè lásán lásán ó ń dà bẹ́ẹ̀ bá lówó òkèrú wọn sí ìtàn.
Gbé gbogbo ẹni ẹ sọ̀hún, ọmọ ọkọ la fi ṣoògùn ọmọ àlè. Bàbá mi ló bí mi, èmi èso ọmọ àlè, èmi ọ̀sán fún wọn.
Ẹ̀dùn sáàjì òun lòún.
Ẹ̀ ń kọ́ ojú rẹ̀ ń rí nǹkan bí èlé.
Àti tí òrè.
Àwọn wo ní tiọ̀?
Wọ́n kà tí ó dìgbò làpáta, ọpọlọ orí rẹ̀ ó sì jò dànù.
Èmi.
Ìwọ.
Mẹ́ta láàrin ò tó bẹ́ẹ̀. Ṣóòjù báyìí náà lọ ni. Ẹranko ńlá.
Rẹ ti ṣàgbákò ọdẹ ńlá nínú igbó ńlá lónìí, dandan ní kẹ́nì kó fi gbó lẹ̀fẹ́ nìkan.
Èmi tó wá rí lónìí ò ní lọ mọ́ o.
Níwọ náà.
Àní mo lè ká mọ̀ yan ibi àràbá bá ṣubú sílẹ̀ gun rẹ̀ ọ̀rá sí.
Ọjẹ́ mọ́ tẹ̀sùn. Mo síjú wo gba ewé ìgbà rẹ kò tó pọn kọ́. Ìgbà rọra rẹ ọ̀tún kà pàrọ̀ bá gbẹ̀rọ koroko rẹ bá dókìtì ọ̀gá wò. Ọmọ ìpẹ́yìn alágbẹ̀dẹ ọ̀ràn rin èmi mọ́ sọ bẹ́ẹ̀ Ta ni ọ?
Ìwọ ọwà rí mi wò lónìí. Kókó gbadé ọmọ àtọ́ òsèmi ní gbókun ọmọ gbóná jíbó wúlọ alágbẹ̀dẹ ọ̀run lágbàrá òwú ló sọ̀nà bẹ̀. Àwọn ní apakọ́rọ́bọ́jọ́ ayé wọ́n gbáyé korí omi wọ́n mú ọ̀já dúró.
Ẹ tó ẹnu ẹ sọ̀hún. Ó bá ṣe bí ìṣe tèmi ọ̀dúndún ọkọ lórí ọmọ lè dùn. Ọmọ fọwọ́ ọkọ lórí ọmọ lè fọhùn. Panu máa bọ ní máa bọ lẹ́nu panu máa bàfẹ́ ní máa bàfẹ́ ajá tí ọlọ́mọ lókè ìgbọ́n.
Ìyàgbẹ́ ní sọ̀hún. Ǹjẹ́ tuntun bá dé ọmọ àtọ́ òsèmi ní gbókun ọmọ gbóná. Jíbó wúlọ alágbẹ̀dẹ ọ̀run lágbàrá òwú ló sọ̀nà bẹ̀. Àwọn ní apakọ́rọ́bọ́jọ́ ayé wọ́n gbáyé korí omi wọ́n mú ọ̀já dúró fi pa kájà lẹ̀. Mọ́ dẹ̀rìgì àlọ́ lónìí wọn kú mọ́. Mọ́ dẹ̀rìgì àlọ́.
Ó tó bẹ̀. Ìṣẹ̀lẹ̀ ní sẹ́ kí n tó mọ fádà ìyá mọ jẹ́ kí n tó mọ̀ bọ̀ nígbà. Mo ṣiṣẹ́ mo jìyà ní kí n tó rẹ́rù tèmi jì ní ọlọ́pàá. Ó dífá fún wọn nílẹ̀ ẹ̀fẹ̀ wọn ní ẹ̀bùn mi kẹ́lẹ́kẹ́lẹ́. Ǹjẹ́ gẹ́tẹ́ ẹgẹ gbogbo ẹran lẹ́sẹ̀ lè jẹ́ alágẹmọ. Wọn ló kọ̀rọ̀ kò sẹ́jà bẹ́ẹ̀ torí pé sọ̀kò ní gbóná títí kò jẹ́ èpo ẹ̀rún. Àgẹ́kọ̀ọ́ ní rọrọ̀ kó jẹ́ èpo ọ̀pọ̀ gbogbo ara ayé lè wọ̀ ọ̀pọ̀lọ́. Bọ́ bá mọ̀ pọ̀.
Alọ́lágadé bá jẹ̀gbọ́n dàgbà àní sájì gẹlọ́pàá ẹnìkan bọ́ wà gàmọ́lágẹ́mọ ìwòrè wọ̀ pẹ́gbọ́n ìwúrọ̀ náà babaláwo ǹjẹ́ kó bá. Onílẹ̀ náà.
Ṣàngó.
Lọ.
Àwọlá.
Ẹ wà rè.
Ọmọ rẹ náà ni kì í ṣàlùjànnú. Òrìṣà ò fẹ́ kí ẹ̀jẹ̀ ó ta sílẹ̀ láàrin ìlú ni ò ṣe gbẹ̀mí ọmọ yìí. Ó sì ṣe gbogbo nǹkan rẹ̀ létòlétò. Ìbínú tẹ̀ ń bí yìí yóò wúwo. Tó bá délẹ̀ tán òrìṣà ó gbà sódì. Òrìṣà bá sì ń bínú sílùú ó léwu púpọ̀. Kò sí tí ó lè ṣẹlẹ̀. Ó ní kẹ́ ẹ mọ̀ wípé Olódùmarè ní pàṣẹ òní ní ọ̀pàtọ̀lá náà ní ọ̀pàtọ̀jọ́ gbogbo. Ìyá ọmọ rẹ rèé, dájúdájú òun lọ bá a lù yìí báyìí lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí n ti fa sọ. Ìwọ ọba, ta ló yàn láàyò gẹ́gẹ́ bí olórí?
Ẹ ti lọ́rọ̀ ti tẹ́lẹ̀.
Ọkọ rẹ ni. Ẹ̀rí báyìí, ẹ̀rí nǹkan gbogbo yín pátápátá ṣe rí pé inú bíbí ní ṣe oníkọ̀ bẹ́rí, ẹ̀dọ̀ fùfù ní ṣe oníkọ̀ ọ̀rọ̀ tòkùnbọ̀rùn. Ṣe rí pé wọ́n fẹ́ bínú kọjá ojú òrìṣà. Ẹ má bínú, ẹ má bínú. Àtẹ̀yìn ẹ̀ṣọ́ ni mò ń bá wí o, gbogbo wa pátápátá tá a wà láàrin àwọn tó dúró yìí, ọmọ àlè dà láàrin wọn.
Kò sọ́mọ àlè wọn.
Ibi táyé mi lọ a ò mọ̀. Ibi ayé mi lọ a ò mọ̀. Oníbo láyé mi lọ ṣẹ́ mọ̀. Ibi ayé mi lọ a ò mọ̀. Ẹyẹ ò sọ fẹ́ yẹ kókó ń bọ̀. Ibi ayé mi lọ a ò mọ̀. Ọmọ ìyá ò finú hanra wọn o. Ibi ayé mi lọ a ò mọ̀. Ìwà ọ̀dàlẹ̀ ìyẹn gbáyé kan. Ibi ayé mi lọ a ò mọ̀. Ìtàjẹ̀ sílẹ̀ olóńkà. Ibi ayé mi lọ a ò mọ̀. Ìwà ọ̀dájú lọ́wọ́ ènìyàn. Ibi ayé mi lọ a ò mọ̀. Ẹni tó ṣe é gbọ́kànlé láyé. Ibi ayé mi lọ a ò mọ̀. Òwú funfun ṣèwádìí dúdú. Ibi ayé mi lọ a ò mọ̀. Ìgbẹ́ ewúrẹ́ nídìí ọmọnìyàn. Ibi ayé mi lọ a ò mọ̀.